Abiyamọ màmá ni, abiyamọ màmá ni, abiyamọ màmá ni o, abiyamọ màmá ni, màmá mi o, tolúwa fún mi, abiyamọ màmá ni. Àjíbóyè Àdùnní ọmọ Látìfà o, abiyamọ màmá ni. Kíkú ọwọ́ọ̀wọ́ má ṣe pa màmá fún wa, abiyamọ màmá ni. Abiyamọ màmá ni, abiyamọ màmá ni. Ìyá Ọlámilékan o, ìyá Ọmọ́wùnmí o, abiyamọ màmá ni. Ìbàlódé tòní o, Àmọ̀kẹ́ mo rí ibà fọlọ́hún ọba, ọba dáníwáyé ọba ṣẹ̀dá mi. Àdùnní Adé o, Mọ́ríyàmọ̀ gbé alẹ́ ó dìde. Ọmọ Ajíbóyè ṣe bí wọ́n mò ń pè wọn ò bá dákun kó gbé alẹ́ ó dìde. Ọmọ Látìfà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tí ẹ bá jẹ́ o mọ̀mọ́ mi kàn, mi ò pè ọ́ síkú bẹ́ẹ̀ ni mi ò pè ọ́ sáhùn. Òní ní sọjọ́ bí rẹ ni mo ṣe wá bí wá kí ọ pé okó ọdún. Àdùnní Adé o, gbéra lẹ̀ ó dìde, pírí lológó ń jí, ṣó o jíire lóde tòní ná? Toró olúgbò jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ. Àkàlàmàgbò jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ. Igúnnugún ẹ̀yà oko wọn jíire jù bá àwọn lọ́ba ni wọ́n fi jẹ. Mọ́ríyàmọ̀ bó o bá ti jíire àbùṣebùṣe. Àwọn ọmọ rẹ lọ́gbẹ́ ń wá bí wọ́n ní wá mọ̀kì ọ́ lógúnlógún, wọ́n ní mọ̀kì ọ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n ni wọ́n ní toró òní ní sọjọ́ bí abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá olóríire kan bí ẹgbàágbèje abiyamọ ni. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba. Mo ní mọ̀jẹ́pọ̀ mọ̀jàjà òní fílé sọjà lọ́dọ̀ ẹ̀yìn ẹ̀ mọ̀ jèrè bí ọmọ ànájà. Ọlámilékan kọ́ làwọn Àkàndé ní mọ̀ kì í lógún lógún o, ó ní mọ̀ kì í lọ́gbọ̀n lọ́gbọ̀n. Àkàndé ní òní gangan ní sọjọ́ bí ẹ̀yìn. Ẹ ti wá jíire sówó, ẹ jíire sọ́lá, ẹ jíire sáìkú tí sọ̀kọ balẹ̀ ọ̀rọ̀ ni. Ẹ ní kánjú kú láyé tẹ́ ẹ wá. Ọmọ́wùnmí náà ò gbẹ̀yìn ó jàre, ó ní ìyá mi ní abiyamọ lójú ogun lé. Ọjọ́ ọ̀kẹ́rẹ́ pé bí sùn ló pọ̀ ó jàre torí kọ́mọ ó lè jẹ. Ọjọ́ ìyá taṣọ nítorí kọ́mọ ó lè jẹyàn ńkọ́. Abiyamọ ìyá àwọn kó mọ̀ ṣe kánjú kú. Ẹ̀ wá nítọ̀nà wo sàárè ọmọ lágbára Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá ṣèṣù ọmọ tán, ẹni ẹlẹ́ni ò ní gbà jẹ yín jẹ, wọn ò ní gbà ṣe yín ṣe. Ìyá ẹ̀yin lẹ ó jèrè àwọn ọmọ tẹ́ ẹ bí nílé ayé. Ẹ ní kánjú kú, ẹ ní dààmú láyé tẹ́ wá. Mo ní àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ẹ mọ̀ ọbẹ̀ ni torí ìran ọbẹ̀ níbẹ̀ sú. Àtẹ́lẹsẹ̀ àmọ̀ bìnà ni. Ẹ sọdún ọdún èyí tán, òun ni ẹ ṣe tẹ̀mí ìtòwó tọmọ lágbára Ọlọ́run ọba. Abiyamọ tó yàtọ̀ sábíàgbá ni mò ń kí n wo. Àdùnní Adé o, Àjíbóyè Mọ́ríyàmọ̀ ọmọ Látìfà Àbẹ̀ní. Mo ní ṣóyá kámọ́rẹ́lẹ́ àwọn bàbá tó bí i lọ́mọ ni. Torí Ọlámilékan kọ́ làwọn Àkàndé àtọmọ́wùnmí Àríkẹ́ Adé. Wọ́n ní mọ́ṣẹ́ láìdélé bàbá tó bí i lọ́mọ. Mọ́rẹ́ni kejì àtàkàndé ní mọ́rẹ́lẹ́ àwọn bàbá tó bí i lọ́mọ. Òṣogbo òròkì ọmọ àsálà ìlú Aró níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Mọ́ríyàmọ̀ ṣó o ṣe tán, ṣó o fẹ́ mọ gbóríkì yìí bàbá rẹ ní ọmọ òròkì o, ìlú Aró níṣẹ́lẹ̀ bàbá rẹ. Ọmọ aró dẹ́dẹ́ bí òkun àròpẹ́ táwọn gbà á bá.
Pẹ̀tà, ẹ dákun, ẹ mọ́ ṣe gbà lọ́wọ́ mi. Ọmọ òṣèkùn ẹmú dẹ̀ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀, ọmọ adìyẹ gàgàrà tí ń kan tọ̀sán tòru, ọmọ adìyẹ gàgàrà tí ń bá gbàrú mọ́lẹ̀ ẹ pinhun nílé bàbá tó bí yín lọ́mọ. Mo náà Ọ̀ṣun ń bẹ lóṣogbo, lòṣogbo fi ń hùn ni. Àrò ń bẹ lóṣogbo, lòṣogbo fi ń hùn ni. Èsúrú bàǹbà ń bẹ lóṣogbo, lòṣogbo fi ń hùn ni. Ẹ yóò mọ̀ pé èsúrú ni wọ́n ń jẹ̀sùn lóṣogbo, èsúrú bàǹbà ni ó jẹ̀sùn nílé Òròkì. Ọmọ àsálà bí n bá wá kí yín nílé bàbá tó bí yín lọ́mọ ni. Àjọsùn lẹ̀ mọ́ lóṣogbo, lòṣogbo fi ń hùn ni. Ọmọ Ọ̀ṣun Òṣogbo Òròkì, ọmọ àsálà aláró, ọmọ àsálà. Èdùmàrè bá wa dàlú Òṣogbo sí nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ Òròkì ó àṣeyí sáàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ọ́sẹ̀ lágbára Ọlọ́run Ọba. Mọ́rẹ́níkejì ọmọ ẹ̀yìn àti àbúrò rẹ̀ náà ní mọ́ kíyìn, àti Ọlámilẹ́kan Ọ̀kọ́láwọn Àkàndé náà ní mọ́ kíyìn dáadáa. Mọ́rẹ́níkejì Ọmọ́wùnmí Àríkẹ́ Adé, ó ní kíyìn dáadáa, ó nẹ́yìn ò ní kánjú kú, ẹ jẹ́ wọn mọ̀ pé ẹ kú ọdún, ẹ sì kú àṣeyẹ.